Ó ní pé èmi wá kí n lè fún yín ní ìyè àìnípẹ̀kun. Ó ní kí n lè fún yín ní ìyè àìnípẹ̀kun. Ìgbà tó kó tó sọ bẹ́ẹ̀, ó kọ́kọ́ sọ wípé ó ní olè kì í wá bí kò sí láti jí, láti pa àti láti parun. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a gbé yín ga. A yìn lógo nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A gbàdúrà kí bá ti ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o, ẹ ṣí wa ní ojú. A gbàdúrà kí ẹ̀mí Ọlọ́run ràn wá lọ́wọ́ láti lè sọ ọ̀rọ̀ rẹ̀, láti ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, àti láti lè gba ìkọ́ni, ká lè rí nǹkan tó wà lọ́kàn yín gangan, àti ká lè di alábùkún fún nípasẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Lónìí ni a ó mú ẹ̀kọ́ tá à ń ṣe ìwá sí parí, ìhà tí Ọlọ́run kọ sí wa, òun náà ni ẹ̀kọ́ keje. Mo mọ̀ pé oríṣiríṣi àwọn ìbéèrè láti lè ní láti inú ẹ̀kọ́ yìí, àwa tá a bá ti ń tẹ̀lé ẹ̀kọ́ yìí láti ọjọ́ kìíní tá a ti bẹ̀rẹ̀, tá a bá fi àwọn ìbéèrè yẹn ránṣẹ́ sí wa, a ó dáhùn àwọn ìbéèrè yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé oríṣiríṣi àwọn nǹkan ni mo sọ nínú ẹ̀kọ́ yìí tó jẹ́ wípé a kàn mẹ́nubà, a kàn ṣàmẹ́nubà ẹ̀ ní, tó jẹ́ pé a ní ààyè láti ṣàlàyé ẹ̀ dáadáa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ láti ṣe tó jẹ́ wípé tó sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá a sọ nínú ẹ̀kọ́ yìí, tó sì jẹ́ wípé ó ṣe pàtàkì kí a gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn kó tún lè yé wa dáadáa. Ṣùgbọ́n tá a bá fi àwọn ìbéèrè ránṣẹ́ sí wa, a ó dáhùn àwọn ìbéèrè yẹn. Nítorí náà fún ìparí, nǹkan màá kàn ra sọ àwọn nǹkan kan ráńpẹ́ nínú àti nínú àwọn ẹ̀kọ́ tòní. Màá kà àwọn nǹkan kan nínú ẹ̀kọ́ tòní tó sọ wípé nínú ẹsẹ̀ Bíbélì tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun náà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 17. Ìwé Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 17 sọ pé ẹnikẹ́ni tó bá wà nínú Kristi ó di ẹ̀dá tuntun, ó di ẹ̀dá tuntun. Láti di ẹ̀dá tuntun ó túmọ̀ sí wípé a ti bí wa ní ọ̀nà ọ̀tun nìyẹn, nítorí pé ọ̀nà kan pé èèyàn fi ń gba ìṣẹ̀dá, òun náà ni nípa bíbí ìṣẹ̀dá, òun náà nípa bíbí ènìyàn. Kí ni pàtàkì ìṣẹ̀dá tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní nature? Ṣe rí ìṣẹ̀dá, nǹkan tó ṣe pàtàkì nínú ìṣẹ̀dá ni pé ṣe rí ìṣẹ̀dá yìí ó ní gbòǹgbò ìhùwàsí. Tá bá fẹ́ sọ pé kí ló tí èèyàn kan fi ń hùwà ní ọ̀nà kan pàtó, inú ìṣẹ̀dá ẹ̀ ló wà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Fún àpẹẹrẹ nísìn, kí ló dé tí ajá fi máa ń gbó ṣùgbọ́n tó jẹ́ pé ewúrẹ́ ò kì í gbó? Inú ìṣẹ̀dá wọn ló wà. Inú ìṣẹ̀dá, kò ń ṣe pé gbogbo àwọn ajá tó wà láyé ṣèpàdé wípé tó bá ti ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí í gbó, ọ̀nà tá fi àwọn èèyàn pé ajá ni wá ni wípé a ó máa gbó. Rárá àti rárá, inú ìṣẹ̀dá wọn ló wà. Inú ìṣẹ̀dá wọn ló wà. Kí ló dé tí tó jẹ́ wípé olóńgìní máa ń fi ara nu yàn ṣùgbọ́n ewúrẹ́ ò kì í ṣe bẹ́ẹ̀? Ìdí ẹ̀ ni wípé inú ìṣẹ̀dá olóńgìní ló wà. Nítorí náà gbòǹgbò ìhùwàsí, ìwà tá a lè fojú rí, ó ní ìṣẹ̀dá. Eléyìí ló fi jẹ́ wípé nǹkan tọ́lọ́run ń yí padà, ète àti ìmọ̀ràn Ọlọ́run nínú àtúnbí, nínú ìgbàlà, kò ń ṣe ìhùwàsí nìkan, kò ń tiẹ̀ ń ṣe ìhùwàsí, ìṣẹ̀dá ni. Ìṣẹ̀dá lọ́lọ́run ń yí padà. Nǹkan tọ́lọ́run ń yí padà ní ìṣẹ̀dá nínú ìgbàlà, nítorí pé ọ̀nà tá a fi lè yí ayé èèyàn padà nìyẹn. A lè yí ayé èèyàn padà nípa ìhùwàsí. Fún àpẹẹrẹ nísìnyí, ẹ jẹ́ kí n tún fọ̀nà mìíràn ṣàlàyé ẹ̀ fún wa. Bóyá igi kan wà, bóyá igi kan wà báyìí tó jẹ́ wípé ó ní èso, ó ní èso. Ká sọ pé igi eléso lélẹ̀, ó ń so èso, igi yìí ń so èso, igi yẹn ń so èso. Ṣùgbọ́n èso yìí, a fẹ́ràn èso yìí, a fẹ́ràn èso tí igi yìí ń so yìí. Tá a bá kéèyàn máa dájú lé ìhùwàsí, torí kí ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ kí wọ́n máa ń wàásù fún àwọn aláìgbàgbọ́ láti gbàgbọ́ nínú Kristi, nǹkan tí wọ́n máa ń sọ náà ni àwọn nǹkan táwọn aláìgbàgbọ́ ń ṣe tó yẹ kí wọ́n ronúpìwàdà nínú ẹ̀, tó jẹ́ pé ó yẹ kí wọ́n kọ̀ sílẹ̀. Ìyẹn ò sì fún yàn ní ìgbàlà. Bó tilẹ̀ kéèyàn kọ̀ sílẹ̀ tó, kò fún yàn ní ìgbàlà, torí pé kò ń sọ̀nà tí ìgbàlà fi ń wá nìyẹn. Tó bá jẹ́ wípé èèyàn lè yí ayé èèyàn padà nípa kíkọ̀ àwọn nǹkan yẹn sílẹ̀ ní, Jésù Kristi ò nílò àti wá.
Nítorí pé wíwá Jésù Kristi kò ń ṣe nǹkan tó dájú lé leléyìí, nǹkan tó dájú lé leléyìí, ìṣẹ̀dá ló dájú lé. Nítorí náà ọ̀nà tó Ọlọ́run fi ń yí ayé padà nípa ìṣẹ̀dá. Nítorí náà àwọn tí wọ́n ń wàásù tó jẹ́ wípé ìhùwàsí ni nǹkan tí àwọn ní lọ́kàn, tó jẹ́ pé ìwà tí àwọn tí wọ́n ń wàásù fún, tó jẹ́ pé ìwà tí wọ́n ń wù tí ò da, nǹkan tí àwọn ní lọ́kàn nìyẹn. Nǹkan tí wọ́n ń ṣe ni pé igi tó ń so èso tí wọ́n ò fẹ́ yìí, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Wọ́n ń wá ọ̀nà láti mú èso yìí kúrò. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n mú èso kúrò, wọ́n mú èso kúrò, wọ́n mú èso kúrò, wọ́n á mú èso yẹn kúrò. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n á mú èso igi yẹn kúrò. Ṣé ẹ sì mọ̀ wípé kí ni nǹkan tó jẹ́ èso? Ìtumọ̀ èso òun ni èso ní ìfarahàn ìṣẹ̀dá igi, ìfarahàn ìṣẹ̀dá ẹ̀. Màá ṣàlàyé ẹ̀. Nǹkan tí mò ń sọ fún wa ni pé tó bá jẹ́ wípé àwa méjì nísìnyí tá à ń ṣàríyànjiyàn, ṣe pé ìgbà míì wà tó jẹ́ pé igi méjì lè wà kó jẹ́ pé wọ́n jọra gan. Fún àpẹẹrẹ, igi ọsàn, ọsàn àti igi ọsàn kan tí wọ́n ń pè ní tangerine, mi ò mọ̀ ní Yorùbá, but ṣùgbọ́n òun mọ́ kéré jọsàn lọ, ká sọ pé tangerine lélẹ̀. Sẹ́rí igi méjèèjì, ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ díẹ̀, igi méjèèjì tí ò bá sí èso lórí wọn, ẹ lè mọ̀ yàtọ̀. Nítorí pé àti igi ẹ̀ àti gbòǹgbò ẹ̀ àtàwọn ewé ẹ̀ bákan náà lórí lójú. Nítorí náà téèyàn méjì bá ń jiyàn wípé ọsàn ni irọ́ ni, tangerine ni irọ́ ni, ọsàn ni irọ́ ni, tangerine ni nígi yẹn, kí ni ẹni tó bá fẹ́ làjà láàrin àwọn méjèèjì, kí ni yóò ṣe? A sọ pé ẹ̀yin méjèèjì ẹ ní sùúrù, ẹ jẹ́ kí èso so lórí igi yẹn. Èso tó bá so ni ó sọ fún wa irú igi tó jẹ́. Nítorí náà èso ó ní ìfarahàn ìṣẹ̀dá igi. Báwo la ṣe lè mọ ìṣẹ̀dá igi? Nípa èso. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ, ó ní pé nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n. Ó ní gbogbo igi ó ń fi là ń fi hàn nípa èso tó ń so. Nítorí náà tí Ọlọ́run bá fẹ́ yí igi padà, igi yìí ó túmọ̀ sí ayé ènìyàn, ó túmọ̀ sí ènìyàn, ayé wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Tọ́lọ́run bá fẹ́ yí ayé wa padà, Ọlọ́run ò ní ká àwọn èso tó wà ńbẹ̀ pé ẹ jẹ́ á mú àwọn èso tó wà ńbẹ̀ kúrò, rárá àti rárá. Ọlọ́run ó fa igi tu pátápátá ni. Yóò fa igi yẹn tu, yóò wó igi yẹn lulẹ̀, yóò wú tí gbòǹgbò tí gbòǹgbò, á fà tu, á mú kúrò, á wá gbin igi mìíràn sí. Nítorí náà ká sọ pé Ọlọ́run, nǹkan tọ́lọ́run fẹ́ ní tangerine, ṣùgbọ́n ọsàn ló wà ńbẹ̀. Ọlọ́run ò ní ká ọsàn yẹn kúrò, Ọlọ́run á wú ọsàn yẹn, á wá gbin tangerine sí. Nǹkan tí àtúnbí ń ṣe fún ènìyàn nìyẹn. Àtúnbí máa ń wọnú ìṣẹ̀dá èèyàn lọ ni, inú ìṣẹ̀dá ni. Nítorí pé ìṣòro ẹ̀ṣẹ̀ kì í ṣe ìṣòro ìhùwàsí, ìṣòro ìṣẹ̀dá ni. Báwo la ṣe mọ̀? Ẹ já wọ inú ìwé Éfésù orí kejì. Ìwé Éfésù orí kejì. Ẹ já kà láti ẹsẹ̀ kejì. Ká tó kà láti ẹsẹ̀ kejì, nǹkan tí Pọ́ọ̀lù ń ṣe ní báyìí ni pé Pọ́ọ̀lù ń kọ̀wé sáwọn ará Éfésù, ṣùgbọ́n ó ń sọ nípa ipò tí wọ́n wà tẹ́lẹ̀ kí wọ́n tó pàdé Kristi. Ó ní pé nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, à ń mú ìfẹ́ ara àti inú ṣẹ, àti nípa ẹ̀dá. Ǹjẹ́ rí báyẹn? Ó ní nípa ẹ̀dá àwa sì ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Nítorí náà tá bá wo bẹ̀yẹn dáadáa, ó sọ bí wọ́n ṣe jẹ́ ọmọ ìbínú. Ó sọ bí wọ́n ṣe jẹ́ ọmọ ìbínú. Ẹ jẹ́ ká wo nǹkan tí Pọ́ọ̀lù sọ, ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní pé ẹ̀yin ń rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí. Wọ́n ń rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí. Ẹ̀yẹn ni pé àwọn nǹkan tó ń lọ Láyé ìgbà yẹn bí ayé ìsìn bó ṣe ń rí náà nìyẹn. Oríṣiríṣi àwọn nǹkan tó ń lọ, ó tiẹ̀ tí wàá pọ̀ gan káàkiri báyìí nísìnyí lórí ayélujára. Nǹkan tí nǹkan kan bá ṣẹlẹ̀ níbì kan, kíákíá láàgbọ́. Tẹ́yìn bọ́ èèyàn kan ń jónu yàrá ẹ̀ ni o, wọ́n á gbé sórí ayélujára. Bọ́ èèyàn kan ń ṣe báyìí nu yàrá ẹ̀ ni o, wọ́n á gbé sórí ayélujára. Gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, ọ̀nà táwọn ti ayé yìí ń rìn, gbogbo nǹkan tó jẹ àwọn ti ayé yìí lógún, ó ní wípé wọ́n ń rìn gẹ́gẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, ó ń sọ ipò tí wọ́n wà tẹ́lẹ̀, ipò wọ́n ń rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí. Ó ní gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run. Ìyẹn ni wípé wọn ò dédé máa rìn báyìí o, nítorí pé ẹ̀mí kan ń gbénú wọn, àwọn ẹ̀mí kan wà tó ń tì wọ́n láti máa rìn bẹ́ẹ̀. Ó ní pé gẹ́gẹ́ bí ipa tí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run. Sẹ́rí aláṣẹ agbára ojú ọ̀run yẹn kò túmọ̀ sí bóyá ẹ̀mí tó yẹ pé ó ń gbé àwọ̀ sánmọ̀, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ó ń sọ nípa ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú àwọn aláìgbàgbọ́. Àkóńṣebì kan tó ti sọ bẹ́ẹ̀ nìyẹn. Tá bá sáré lọ, ká tó tẹ̀síwájú nínú Éfésù orí kejì yẹn, ẹ jẹ́ sáré lọ wo ibì kan nínú ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kejì orí kẹrin, Kọ́ríńtì kejì orí kẹrin, tá bá wọ ẹsẹ̀ kejì, ó ní ṣùgbọ́n àwa ti kọ̀ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀, àwa kò rìn ní ẹ̀tàn, bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nípa fífi òtítọ́ hàn, àwa ń fi ara wa lé ẹ̀rí ọkàn olúkúlùkù ènìyàn lọ́wọ́ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n bí ìhìnrere wa bá farasin, ó farasin fún àwọn tí ó nù, àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ṣẹ̀rí, ó pe Sátánì ní Ọlọ́run ayé yìí, àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn wọn tí ó kò gbàgbọ́ di afọ́jú. Ó ní ó sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìyìn rere tí ó lógo ẹni tí í ṣe àwòrán Ọlọ́run kí ó má ṣe mọ́lẹ̀ nínú wọn. Nítorí náà, àbí wọn ò ṣe ní ìmọ́lẹ̀ Ọlọ́run nínú wọn tí wọn ò rìn ní ọ̀nà Ọlọ́run, kí ni nǹkan tó fà á? Ọlọ́run ayé yìí. Nítorí náà Paul tó kọ ìwé yẹn, ó pè ní Ọlọ́run ayé yìí. Tá bá wá padà sí Éfésù orí kejì tá à ń sọ yẹn, ó pè ní aláṣẹ agbára ojú ọ̀run. Nǹkan kan náà ló ń sọ. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó tún tẹ̀lé. Ó ní wípé ẹ̀mí tí ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ aláìgbọràn, nínú ẹni tí gbogbo wa wà pẹ̀lú tí a sì ń rìn ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Nítorí náà wọ́n ń rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, wọ́n ń rìn àní ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara àti ti inú. Àti ti inú túmọ̀ sí wípé ẹ̀mí tinú mi ni màá ṣe, nǹkan tó bá wù mí mo lè ṣe, kò sẹ́nikẹ́ni tó ní ipa lórí mi, kò sí pásítọ̀ kankan tàbí oníwàásù kankan tàbí ìránṣẹ́ Ọlọ́run kankan tó lè sọ fún mi nípa nǹkan tó yẹ kí n ṣe, tàbí èmi ò jẹun, Bíbélì ò jámọ́ nǹkan kan fún mi, Bíbélì àwọn ọmọ Ísírẹ́lì ló wà fún, kò ń ṣe fáwọn Áfíríkà, ìfẹ́nú mi ni màá ṣe. Kò ń ṣe pé àwọn èèyàn rere máa ronú bẹ́ẹ̀. Ó ní ẹ̀mí tó fà á tí wọ́n fi ń ronú bẹ́ẹ̀. Ẹ̀mí ẹ̀ láti sọ̀rọ̀ yẹn, ẹ̀mí Ọlọ́run ti ayé yìí. Kí ni ẹ̀mí, kí ni Jésù tó ń pè, kí ni Bíbélì pè? Ó ní gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run. Nǹkan tó fà á tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká tún wo nǹkan tó tún sọ. Ó ní pé gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. A ó rí i pé nǹkan tó fà á tí wọ́n fi ń ṣe gbogbo eléyìí, nǹkan kan péré ló fà á, torí ìṣẹ̀dá wọn. Ó ní pé gẹ́gẹ́ bí ẹ̀dá, Bíbélì sọ fún wa bẹ́ẹ̀, ó ní gẹ́gẹ́ bí ẹ̀dá, nítorí ẹ̀dá wọn, nítorí ìṣẹ̀dá wọn. Nítorí náà ìṣẹ̀dá àtijọ́, ìṣẹ̀dá àtijọ́ ni ìṣẹ̀dá àtijọ́. Tá a bá ka inú ìwé Róòmù, Paul tún pè ní orúkọ mìíràn, ó pè ní ògbólógbòó ọkùnrin, ògbólógbòó ọkùnrin, ó pè bẹ́ẹ̀. Ìyẹn ni ògbólógbòó ọkùnrin. Ògbólógbòó ọkùnrin yìí, òun náà ni ìṣẹ̀dá àtijọ́, òun náà ni ìṣẹ̀dá ẹ̀ṣẹ̀, òun náà ni ìṣẹ̀dá nínú ẹ̀mí tí ẹnikẹ́ni tí kò bá ti gba Kristi Olúwa tó gbàlà rẹ̀ tó ní. Ó ní ìṣẹ̀dá tí wọ́n ní. Nítorí náà kò ń ṣe wípé bóyá a kàn máa sọ fún wọn wípé ẹ yí padà, ẹ ìwọ tó bá ń ṣe báyìí, ìwọ tó bá mọtí tẹ́lẹ̀ má mọtí mọ́, ìwọ tó bá ń parọ́ tẹ́lẹ̀ má parọ́ mọ́. Ìyẹn ò yí ayé ẹnikẹ́ni yẹn padà, nítorí pé èso lásán ni gbogbo àwọn yẹn. Ìṣẹ̀dá gangan ni wàhálà. Ọ̀nà kan péré lèèyàn sì fi ń yí ìṣẹ̀dá padà. Ọ̀nà kan péré téèyàn fi lè yí ìṣẹ̀dá padà, máa sọ fún wa. Ọ̀nà téèyàn fi lè yí ìṣẹ̀dá padà, òun ni nípa ikú. Ikú nìkan ló lè yí ìṣẹ̀dá padà. Kò sí nǹkan kan. Ṣe ń pé láyé òde òní, ẹlòmíì máa sọ pé Wípé ọkùnrin ni mí, ṣùgbọ́n mo rí i pé obìnrin ló yẹ kí n jẹ́, mi ò ìrònú mi ò jọ mọ́ ìrònú ọkùnrin, ìrònú obìnrin ni. Wọ́n wá lọ sí abẹ láti yí ara wọn padà sí obìnrin. Oríṣiríṣi àwọn nǹkan jàtìjàtì báyẹn ló ń lọ lónìí káàkiri, ṣùgbọ́n ìyẹn ò yí ìṣẹ̀dá wọn padà. Ìtànjẹ Sàtánì lásán ni. Nǹkan ohun kan péré, nǹkan kí nǹkan tá a bá ti rí nínú ayé wa tó wáyé pé ó ti ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá wa, gbogbo nǹkan tó sì ní í ṣe, gbogbo nǹkan tó a lè tọ́ka sínú ayé wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ló ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá wa, tí wọ́n ń pè ní nature, táwọn olóyìnbó ń pè ní nature. Ọ̀nà kan péré tí ìṣẹ̀dá fi lè dópin òun ni nípa ikú ni o, nípa ikú nìkan ni. Ikú yìí, ìdí ẹ̀ ni ló fi jẹ́ wípé téèyàn bá ti gbàgbọ́ nínú Kristi, ṣe rí ikú yìí, ikú ìṣẹ̀dá àtijọ́, ikú ògbólógbòó ọkùnrin yìí àti múṣẹ nínú Kristi, nínú Kristi. Nítorí pé ẹni tó bá ti wà nínú Kristi, ó ti kópa nínú ikú àtàjíǹde Kristi. Mo ti ṣàlàyé yẹn nínú ẹ̀kọ́ bíi mélòó kan tó kọjá wípé tàbá péyàn àríwá bọnú Kristi, abaptisi wa sínú Kristi, ó túmọ̀ sí pé abaptisi wa sínú ikú rẹ̀. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 3. Ó ní pé iye àwa tí a bá ti baptisi sínú Kristi, abaptisi wa sínú ikú rẹ̀. Ìyẹn ni wípé nípa sísin wá pọ̀ pẹ̀lú rẹ̀. Bíbélì sọ pé a fi baptisi sínú ikú sin wá pọ̀ pẹ̀lú rẹ̀. Ìyẹn ń túmọ̀ sí wípé a jẹ́ àjùmọ̀jogún àǹfààní tó rọ̀ mọ́ ikú Kristi. Ọ̀kan nínú àǹfààní tó rọ̀ mọ́ nínú Kristi, inú ikú Kristi ni pé ikú Kristi túmọ̀ sí ikú ìṣẹ̀dá àtijọ́ wa. Ó túmọ̀ sí ikú ògbólógbòó ọkùnrin. Nǹkan tí Bíbélì pè ní ògbólógbòó ọkùnrin, èmi ò láìkí Yorùbá yìí nítorí pé kò ó ṣókùnkùn sí wa wípé ògbólógbòó ọkùnrin kí ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀dá àtijọ́, ìṣẹ̀dá àtijọ́. Nítorí náà, ikú ìṣẹ̀dá àtijọ́ òun ni ìgbàgbọ́ wa nínú Kristi ló túmọ̀ sí. Nítorí náà, mo sọ fún wa pé ọ̀nà kan tí ìṣẹ̀dá fi lè dópin òun ni nípa ikú. Ìṣẹ̀dá tuntun táwa fẹ́ gbà, torí pé a nílò ìṣẹ̀dá ọ̀tun gẹ́gẹ́ bí ènìyàn, a nílò ìṣẹ̀dá tuntun, ìṣẹ̀dá tuntun. Ṣẹ̀rí ìṣẹ̀dá tuntun yìí, níbo ni ìṣẹ̀dá tuntun ti wá? Báwo lèèyàn ṣe lè gba ìṣẹ̀dá? Nípa bíbí, nípa ìbí, birth, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa sọ birth. Nítorí náà, láti gba ìṣẹ̀dá tuntun, kí la nílò? A nílò ìbí titun. Ìbí titun yìí là ń pè ní kí ni o? Àtúnbí, àtúnbí, àtúnbí. Àtúnbí yẹn ò ní àwọn olóyìnbó ń pè ní new birth. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ wípé tí a ò bá tún ènìyàn bí, tí kò bá sí pé a ò tún ènìyàn bí, èèyàn ò lè rí ìjọba Ọlọ́run. Nítorí pé nípa ìṣẹ̀dá àtijọ́ a ò lè bá Ọlọ́run jọba. Nípa ìṣẹ̀dá titun nìyẹn ti lè bá Ọlọ́run jọba. Ìdí ẹ̀ nìyẹn tí ẹni tó bá ti di àtúnbí, òtítọ́ ọ̀rọ̀ nípa ẹni tó ti di àtúnbí, nǹkan tó jẹ́ òtítọ́ nípa ẹni yẹn tọ́lọ́run ní láti sọ nípa ẹni yẹn nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà la rí kà nínú Kọ́ríńtì kejì yẹn, Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, tó sọ fún wa pé ẹni tí ẹnikẹ́ni bá wà nínú Kristi. Mo sì sọ fún wa pé wíwà nínú Kristi ó túmọ̀ sí pé a rì wá bọ inú ikú àtàjíǹde rẹ̀. Tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di kíni o? Ó di ẹ̀dá titun. Àtúnbí, ó di ẹ̀dá titun, yẹn ni pé ó gba ìṣẹ̀dá titun. Ó wá sọ fún wa wípé àtẹ́ni tó bá ti gba ìṣẹ̀dá titun yẹn, kí ni ó jẹ́ àtúbọ̀tán rẹ̀? Kí ni nǹkan tó túmọ̀ sí? Kí ni nǹkan tó já sí? Ó ní pé ó gba ẹ̀dá, ó ti di ẹ̀dá titun, yẹn ni ó gba ìṣẹ̀dá titun, ó di ẹ̀dá titun. Ó wá sọ pé fún wa pé ohun àtijọ́ ti kọjá lọ, ohun àtijọ́ ti kọjá lọ. Kí ni ohun àtijọ́ tó ti kọjá lọ? Gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ṣe, ó ní ìṣẹ̀dá àtijọ́, ìṣẹ̀dá àtijọ́. Nítorí pé ohun gbogbo tó ní í ṣe pẹ̀lú wa, ohun gbogbo téèyàn lè mọ̀ nípa wa, ohun gbogbo tí Ọlọ́run mọ̀ nípa wa, ohun gbogbo tí ó ní í ṣe pẹ̀lú wa pátápátá, òun ní kí ni o? Òun ní ìṣẹ̀dá. Inú ìṣẹ̀dá ló wà. Ó wá sọ wípé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi o, ó ti di ẹ̀dá tuntun. Kí ni àlàyé pé èèyàn di ẹ̀dá tuntun? Òun ni wípé ohun àtijọ́, ìṣẹ̀dá àtijọ́, ó ti kọjá lọ, ó ti kọjá lọ, ó pass away. Tí wọ́n bá sọ pé èèyàn pass away, ẹni yẹn kú, pass away, ó kú, ó lọ pátápátá, ààrí mọ́. Ìṣẹ̀dá àtijọ́.
Ó ti kọjá lọ. Ó wá ní pé ohun gbogbo ti titun. Ìyẹn ni pé ẹni yìí, ẹni ọ̀tọ̀ pátápátá ni. Bẹ́ẹ̀ yẹn ṣe máa ń sọ wípé ènìyàn ọ̀tọ̀ pátápátá ni. Ó wá sọ pé ohun gbogbo ó di kí ni o? Ohun gbogbo di titun. Ohun gbogbo di titun. Ìyẹn ni ìṣẹ̀dá titun. Ó gba ìṣẹ̀dá titun. Nítorí náà, èmi ìsábà tọ́ka sí wípé nígbà tá a wà nínú ayé, torí pé kò ń ṣèmi, kò ń ṣèmi. Ẹni yẹn ti kọjá lọ, ẹni yẹn ti pass away, ó ti lọ. Ohun gbogbo ti, ohun àtijọ́ ti kọjá lọ. Ó ní pé ohun gbogbo ti titun. Nítorí náà, ohun gbogbo tó ń sọ ìṣẹ̀dá ni, nítorí pé ohun gbogbo tó ní í ṣe pẹ̀lú wa, inú ìṣẹ̀dá ló wà. Kò ń ṣe ìhùwàsí là ń sọ, nítorí pé ṣe rí ìgbà míì wà tó jẹ́ pé ìhùwàsí yẹn, ìwà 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 ńlá máa ń tẹnu mọ́ jù. Ṣùgbọ́n ìṣòro kò ń ṣe ìṣòro tó ìṣòro ènìyàn kì í ṣe inú ìwà ló wà, inú ìṣẹ̀dá ló wà. Ẹ rí i pé nígbà tí Jésù Kristi sọ, nígbà tí Jésù Kristi wá, ó ní pé èmi wá kí n lè fún yín ní ìyè àìnípẹ̀kun. Ó ní kí n lè fún yín ní ìyè àìnípẹ̀kun. Ìgbà tó kó tó sọ bẹ́ẹ̀, ó kọ́kọ́ sọ pé ó ní olè kì í wá bí kò sí láti jí, láti pa àti láti parun. Ó wá sọ pé èmi wá kí n lè fún yín ní ìyè àti kí n lè fún yín ní ìyè lọ́pọ̀lọpọ̀. A ó rí i pé nígbà tó sọ pé òun fún wa ní ìyè lọ́pọ̀lọpọ̀, ìyè yẹn ìṣẹ̀dá tuntun ni. Nítorí pé nínú ìyè ni ẹ̀dá wà, nínú ìyè ni ìṣẹ̀dá wà. Ìṣẹ̀dá ọ̀tun ló ń pè ní ìyè tó fún wa. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ojú tó yẹ kí ẹni yẹn fi máa wo ara ẹ̀, ìyẹn ni ojú tí Ọlọ́run fi ń wò, gẹ́gẹ́ bí ojú tí Ọlọ́run fi ń wò, òun náà ni kí ni o, òun náà ni kó máa wo ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá titun, gẹ́gẹ́ bí ẹ̀dá titun. Ẹni tá a bá sì pè ní ẹ̀dá titun, fún àpẹẹrẹ nísìn, ṣé mọ̀ pé téèyàn bá dáràn, tó yẹ pé wọ́n pè lọ sí ilé ẹjọ́, tí wọ́n ń dá lẹ́jọ́ lórí ìwà ọ̀daràn yẹn, tẹ́ni yẹn bá kú, ṣé mọ̀ pé ó parí síbẹ̀ nìyẹn, wọ́n lè máa lé ẹni yẹn káàkiri. Tá a bá wá bí ọmọ mìíràn, torí tó bá wá jọ ẹni tó kú yẹn, tó jẹ́ pé máa ń sọ̀rọ̀ bákan náà, wọn orí wọn rí bákan náà, ojú wọn rí bákan náà, imú wọn rí bákan náà, tó jẹ́ pé ẹ̀ tí ẹ̀ lè mọ̀ yàtọ̀, wọn wà á tún ní fẹ̀sùn yẹn kàn án torí pé wọ́n jọra wọn. Nítorí pé apá wọn rí bákan náà, ẹsẹ̀ wọn rí bákan náà, ojú wọn rí bákan náà, àwọ̀ wọn rí bákan náà, wọ́n ń sọ̀rọ̀ bákan náà, wọ́n jọra débi wípé ibi téèyàn lè rò pé èèyàn lè jọ yàn dé, tó yẹ pé wọ́n jọra wọn débẹ̀, ìyẹn ò sọ pé wọ́n á fẹ̀sùn yẹn kàn, nítorí pé kì í ṣe ìyẹn la fi ń fẹ̀sùn kàn yàn. Kò ń ṣe pé èèyàn jọ ẹni àtijọ́ la fi ń fẹ̀sùn kàn yàn. Nǹkan tá a fi ń fẹ̀sùn kàn yàn ni pé ṣé ẹni yẹn ni àbí ìṣẹ́ni yẹn. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Tá a bá ti lè dáhùn yìí pé ohun gbogbo ti kọjá lọ, ẹni yẹn ti pass away, ẹni yẹn ti lọ, ipe eléyìí, ipe ẹni ọ̀tun ni, a jẹ́ wípé ẹ̀sùn tá a fi kan ẹni àtijọ́ yẹn, a ò lè fi kan ẹni tuntun yẹn mọ́ nìyẹn. A lè fi kan ẹni yẹn, nítorí pé ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ìdájọ́ àìṣòdodo ni, ìdájọ́ àìṣòdodo ni, kò ń ṣe ìdájọ́ tó tọ̀nà. Ìdájọ́ tó tọ̀nà ni wípé téèyàn bá ti kú, ibẹ̀ lẹ̀sùn, gbogbo ẹ̀sùn tá a fi kan ẹni yẹn, ibẹ̀ lẹ̀sùn yẹn parí sí. Nítorí náà, nígbà tí Bíbélì sọ pé a kú pẹ̀lú Kristi, nǹkan tó ń sọ ni wípé ẹ̀sùn ẹ̀ṣẹ̀ tí a fi kàn wá gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí kò pé, gẹ́gẹ́ bí ẹni tí àléébù wà nínú ayé ẹ̀, gbogbo ẹ̀sùn ẹ̀ṣẹ̀ yẹn ó parí sínú Kristi, ó parí sínú ikú Kristi. Nǹkan tó ń sọ nìyẹn, ó parí sínú ikú Kristi. Nígbà tá a wá jíǹde pẹ̀lú rẹ̀, nítorí pé lóòótọ́ a ti jíǹde pẹ̀lú Kristi. Tá bá wo inú ìwé Éfésù orí 2, ó ní pé, ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 1, ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ó ní pé nígbà tí ẹ̀yin ti kú, nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbà gbọ́ nínú Kristi, ó ti ṣe kí ni o? Ó ti kú pẹ̀lú Kristi, ó ti kú pẹ̀lú Kristi. Ká lè mọ̀ pé ikú nípa ti ẹ̀mí ló ń sọ. Nígbà tí Paul ń kọ lẹ́tà yìí sí àwọn ará Éfésù, ẹ wá ẹ wo nǹkan tó kọ síbẹ̀. Ó ní pé nígbà tí ẹ̀yin ti kú, kí ló kọ síbẹ̀? Ó ní pé ẹ̀yin, ó kọ lẹ́tà sí àwọn ará Éfésù, ó ní ẹ̀yin ti kú. Báwo lèèyàn ṣe lè kọ lẹ́tà sí èèyàn tí ó sọ pé mò ń kọ lẹ́tà sí ọ, ìwọ ti kú? Báwo lẹni tó ti kú ó ṣe ka lẹ́tà? Ìyẹn ni pé kò ń ṣe ikú nípa tara ló ń sọ, ikú nípa ti ẹ̀mí ló ń sọ.
Irú ikú tá a ti ń ṣàlàyé ẹ̀ látàárọ̀ yìí, ò ní ikú tó ń sọ wípé ẹ̀yin ti kú. Ó wá ń sọ fún wa báyìí, ó ní pé lẹ́yìn ìgbà tí ẹ̀yin ti kú, kí ló ṣẹlẹ̀ o? Ẹ̀yin ni a ti sọ di ààyè. Ó ń sọ nípa àjíǹde Kristi, nítorí pé tabaka látòrí kìíní tí wọ́n ti ń sọ̀rọ̀, tabaka látòrí kìíní, ó ní pé láti orí kìíní ẹsẹ̀ 20, ó ní pé èyí tí ó ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó jí dìde nínú òkú, tí ó sì fi jókòó lé ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run, ga jù gbogbo ìjọba àti ọlá àti agbára àti òye àti gbogbo orúkọ tí à ń dá, kì í ṣe ní ayé yìí nìkan ṣùgbọ́n ní ayé tí ń bọ̀ pẹ̀lú. Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ, èyí tí í ṣe ara rẹ̀, ẹ̀kún ẹni tí ó kún ohun gbogbo nínú ohun gbogbo. Nítorí náà ó ń sọ nípa àjíǹde Kristi. Àjíǹde Kristi ló sọ débẹ̀. Ó wá sọ wípé ẹ̀yin náà o, ẹ̀yin tí mò ń kọ lẹ́tà sí o, ẹ̀yin onígbàgbọ́ tí mò ń kọ lẹ́tà sí tájọ ti gbàgbọ́ nínú Kristi, ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè pẹ̀lú Kristi, nítorí pé ẹ ti kú pẹ̀lú ẹ, nítorí náà a ti sọ yín di ààyè pẹ̀lú ẹ. Ìtumọ̀ kéèyàn di àtúnbí òun ní pé kéèyàn gbàgbọ́ nínú Kristi, kéèyàn sì di kó sì jẹ́ pé àtúbọ̀tán rẹ̀ òun ní wípé ó di ààyè pẹ̀lú Kristi, ó jíǹde pẹ̀lú Kristi nípa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ ká wá wo ẹ jẹ́ ká wo ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí kìíní, Jákọ́bù orí kìíní ẹsẹ̀ 18, orí kìíní ẹsẹ̀ 18. Ó ní pé nípa ìfẹ́ ara rẹ̀ ni ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa. Jákọ́bù ń ṣàlàyé nípa àtúnbí, ìyẹn ní jíjíǹde pẹ̀lú Kristi. Ó ní kó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa kí àwa kí ó lè jẹ́ bí àkọ́so àwọn ẹ̀dá rẹ̀. Nítorí náà nínú àtúnbí, bí Ọlọ́run ṣe fi ọ̀rọ̀ òtítọ́ bí wa, kí la dà? Ó ní pé a dàbí àkọ́so ẹ̀dá rẹ̀. Nítorí náà ó tún mẹ́nu bà ọ̀rọ̀ nípa ẹ̀dá. Nítorí náà nínú àtúnbí kí la gbà? Ìṣẹ̀dá. Ó wá sọ pé irú ìṣẹ̀dá wo la gbà? Ìṣẹ̀dá tó mú wa dàbí àkọ́so ẹ̀dá rẹ̀. Nínú lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, nǹkan orúkọ tí à ń pe Jésù, òun náà ni àkọ́bí, àkọ́so. Àkọ́so ní èdè òyìnbó ó túmọ̀ sí first fruit. First fruit ó túmọ̀ sí wípé nígbà tí Jésù Kristi jíǹde, Jésù Kristi jíǹde gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún gbogbo àwa tá a gbàgbọ́ nínú ẹ̀ pé báwo la ṣe rí, báwo láyé wa ó ṣe yàtọ̀ ní ìgbà tí a bá gbàgbọ́ nínú Kristi. Ìyẹn ni wípé ìṣẹ̀dá tá a ní nísìnyí, ìṣẹ̀dá tí Kristi ní ni, nítorí pé a ti di ọ̀kan pẹ̀lú Kristi. Àwọn ẹ̀kọ́ wà tó jẹ́ pé a ti ṣàlàyé dáadáa síwájú nípa gbogbo nǹkan tá à ń sọ yìí, nítorí pé ní bí ìṣẹ́jú mélòó kan tá a fi ń ṣe ẹ̀kọ́ yìí lójoojúmọ́, ààyè ò gbà wá láti ṣe gbogbo àlàyé tó yẹ ká ṣe. Ẹ̀kọ́ yìí ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ pé ó nílò àlàyé lọ́pọ̀lọpọ̀, tó sì nílò ká tọ́ka sí oríṣiríṣi ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tá à ń sọ yìí. Nítorí náà màá gbà wá níyànjú láti lọ wá àwọn ẹ̀kọ́ tá a ti ṣe tẹ́lẹ̀ lórí wẹ́bsáìtì wa tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. A sì lè rí wọn lórí fọ́nrán báyìí. A lè rí àwọn ẹ̀kọ́ yẹn lórí fọ́nrán tó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe kó lè yé wa dáadáa. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.